Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Málákì orí 2 ẹsẹ̀ 16. Nítorí Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé, òun kórìíra ìkọ̀sílẹ̀. Ẹnìkan fi ìwà ipá bo aṣọ rẹ̀ mọ́lẹ̀, li Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí náà ẹ ṣọ́ ẹ̀mí yín, kí ẹ má sì ṣe hùwà ẹ̀tàn. Málákì orí 2 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 10, a ó kà á láti ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 9. Àwọn Farisí sì tọ̀ ọ́ wá, wọ́n ń dán an wò, wọ́n sì bi í léèrè wípé, ó tọ́ fún ọkùnrin kí ó fi aya rẹ̀ sílẹ̀ bí? Ó sì dáhùn, ó wí fún wọn pé, àṣẹ kí ni Mósè pa fún yín? Wọ́n sì wí pé, Mósè yọ̀ǹda fún wa láti kọ ìwé ìkọ̀sílẹ̀ fún un kí a sì fi í sílẹ̀. Jésù sì dá wọn lóhùn, ó sì wí fún wọn pé, nítorí líle àyà yín ni ó ṣe kọ irú òfin yìí fún yín. Ṣùgbọ́n láti ìgbà tí ayé ti ṣẹ̀, Ọlọ́run dá wọn ní akọ àti abo. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ tí yóò sì fara mọ́ aya rẹ̀. Àwọn méjèèjì á sì di ara kan. Nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run ṣe ètò ìgbéyàwó láti jẹ́ mímọ́ bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 24. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ọ̀pọ̀ ènìyàn nínú ayé lónìí kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn tọkọtaya mìíràn ń tọ́jú okoòwò àti iṣẹ́ tí wọ́n yàn láàyò dáadáa ju bí wọ́n ṣe ń tọ́jú ìgbéyàwó wọn, tó sì jẹ́ pé ìkọ̀sílẹ̀ ló wá pọ̀ ní àgbáyé. Ọlọ́run kórìíra ìkọ̀sílẹ̀ bí a ti rí nínú ìwé Málákì orí 2 ẹsẹ̀ 16. Nítorí náà àwọn ọmọ rẹ̀ kò gbọdọ̀ fi ṣeré. Nígbà tí tọkọtaya bá kọ ara wọn sílẹ̀, wọ́n tàpá sí àṣẹ Ọlọ́run, èyí tí ó sọ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ ya ohun tí Ọlọ́run bá so pọ̀. Mo mọ̀ pé àwọn ènìyàn kan wá ìkọ̀sílẹ̀ nítorí pé wọ́n rí ìgbéyàwó gẹ́gẹ́ bí ọ̀run àpáàdì ní ayé. Nígbà tí mo kẹ́dùn pẹ̀lú wọn, òtítọ́ ibẹ̀ ni pé kò sí bí ìrora ṣe lè tó ní ilé ayé, a kò lè fi wé ayérayé ní ọ̀run àpáàdì. Ìkọ̀sílẹ̀ kò sí nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí líle àyà ènìyàn ni Mósè ṣe gbà á láàyè láàrin àwọn ọmọ Ísírẹ́lì bí a ti rí nínú ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 3 sí 9. Ìrora ìkọ̀sílẹ̀ sábà máa ń jinlẹ̀, ó máa ń ní ipa lára àwọn ìdílé tí.
Títí dé ìrandíran pàápàá. Ó máa ń ṣí ilẹ̀kùn fún ọ̀pọ̀ àwọn ìwà ìbàjẹ́ àti ìwà pálapàla tí à ń rí nínú ayé lónìí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí àwọn tọkọtaya yẹra nígbà tí ó bá fẹ́ la ẹ̀mí lọ, kí wọ́n sì gba Ọlọ́run gbọ́ fún ìmúpadàbọ̀sípò kíkún fún ìdílé náà. Àwọn tọkọtaya gbọ́dọ̀ dúró ṣinṣin nínú àwọn ẹ̀kọ́ ìpìlẹ̀ ìgbéyàwó bí a ti rí nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Gẹ́gẹ́ bí ẹni tó ń sáré ìje tó fẹ́ jẹ́ olúborí síbẹ̀ ṣe gbọ́dọ̀ faramọ́ àwọn kókó tó rọ̀ mọ́ eré ìdárayá náà. Ìfẹ́ tí kò nídìí àti ìtẹríba, ìfarajìn, ọ̀wọ̀ àti ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ àwọn ọ̀pákùtẹ̀lẹ̀ ìgbéyàwó. Tí àwọn tọkọtaya bá dúró ṣinṣin nínú wọn, wọn yóò ní ìrírí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó wọn. Àwọn tọkọtaya gbọ́dọ̀ gbàdúrà papọ̀ lójoojúmọ́. Wọ́n gbọ́dọ̀ ní ìkíyèsára kí wọ́n má sì ṣe aláìmọ̀ àrékérekè èṣù bí ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 11 ṣe sọ. Nígbà mìíràn, nígbà tí èṣù bá ń lépa àwọn ìdílé tó ní ọmọ, ohun tó ń lépa kọ́ ni ọkọ tàbí aya, ṣùgbọ́n àwọn ọmọ wọn. Níwọ̀n ìgbà tí èṣù mọ̀ pé ilé tí ó bá túká tí kò bá jẹ́ gbogbo ìgbà, àwọn ọmọ ló sábà máa ń nípa lára wọn. Tọkọtaya gbọ́dọ̀ pa ilé wọn mọ́ kí wọ́n sì dáàbò bo àwọn ọmọ wọn pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Olùfẹ́, tí o bá ti ṣe ìgbéyàwó, máa fi ìgbéyàwó rẹ sínú àdúrà nígbà gbogbo. Ọlọ́run ti jí ọ̀pọ̀ ìgbéyàwó tó ti dòkú dìde nítorí ẹnìkan tàbí àwọn méjèèjì ń gbàdúrà. Wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nípa ìgbéyàwó wọn. Tí o bá ń pinnu láti ṣe ìgbéyàwó, o gbọ́dọ̀ wá ojú Ọlọ́run pẹ̀lú àdúrà kí o tó ṣe bẹ́ẹ̀. Fún ìgbéyàwó Kìrìsìtẹ́nì láti ní àṣeyọrí, tọkọtaya gbọ́dọ̀ rí i dájú pé ìgbéyàwó wọn ní gbòǹgbò nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí wọ́n sì rí i dájú pé àwọn ń ṣiṣẹ́ papọ̀ láti rèé dàgbà pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Kókó àdúrà tí a ní láti gbà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ ṣe ìwòsàn fún gbogbo ìgbéyàwó tó ti wà ní bèbè ìkọ̀sílẹ̀ ní báyìí ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 38 títí dé orí 42. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàlàáfíà bí odò ṣíṣàn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù.
Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.